Yorùbá Nation now, no going back. Yorùbá Nation now, no going back. Free Chief Sunday Adéyẹmọ Igboho Òòṣà. Free him now, Nigerian government. Nigerian government, free Chief Sunday Adéyẹmọ Igboho now before too late. Yoruba politicians, free Chief Sunday Igboho Òòṣà Ọmọ Adéyẹmọ is not a criminal, is our freedom fighter. Free him now before too late. We are watching. Yoruba Nation, no going back. Ìwọ Wàsíù Àyìndé, ó lọ ń kọ orin owó oríjì lẹ́jà. Ta ló sọ fún ẹgbẹ́ jáwé oríjì? Wàláì, ewé orí burúkú lẹ́jà, ewé orí burúkú lẹ́jà o. Àwọn tí ẹ pa wọn ò ní foríjì yín o. Ewé orí burúkú lẹ́jà, ewé orí burúkú lẹ́jà. Àwa tí ẹ ṣẹ̀, a ò ní foríjì yín o. Ewé orí burúkú lẹ́jà. Aṣekúṣẹyẹ ẹlẹ́nu méjì, ìwọ ló kọrin fún Ọbásanjọ́ kan fún babaláyè kó máa lọlé, kò síná kò sọ́nà, gbogbo kòtò ó ti gbàgbé. Wọ́n fà ẹ́ mọ́ra, wọ́n gbowó fún ẹ. Ó wo ti àwọn ọmọ tíyà ń jẹ, mélòó ló fẹ́ jẹ tó tí yó? Kí ló fẹ́ dà láyé tó tí dà? Wà ló ń kọrin ewé oríjì. Wàláì, ewé orí burúkú lẹja. Àwọn tí ẹ pa wọn ò ní foríjì yín o. Ewé orí burúkú lẹja. Free Ọládélé and Lady K in DSS office now before too late. Ìwọ Wàsíù Àyìndé, ta ló ń gbórin ẹ? Ta ló mọ̀ ẹ́? Àwọn tó ń gbọ́ orin ẹnìkan ló mọ̀ ẹ́. Ẹ rí Chief Sunday Igboho birthday, bàbá ṣe birthday, bàbá tí ò sínlé, ó dẹ̀ yẹ bàbá káàkiri gbogbo àgbáyé, all over the world. Let me tell you for your information, President America ó wish Chief Sunday Adéyẹmọ Igboho happy birthday everywhere, all over the world. Buhari ò lè ṣe birthday kan gbọ́ all over the world. Àìmọye ẹni tí ò mọ orúkọ president Nàìjíríà. Ọmọ mi last born, 10 years, ó ní, "Who is Wasiu Ayinde, daddy?" But when I mention Chief Sunday Adéyẹmọ Igboho, ó ní, "Daddy, that is our freedom fighter, I love him." Ọmọ 10 years wà ló ń kọrin ewé oríjì, ewé orí burúkú lẹ́jà. Wọ́n produce graduates sí Nàìjíríà, millions, no job. Kí ni Nàìjíríà ń béèrè lọ́wọ́ yín? Kí làwa yìí tún béèrè? Basic life. Ẹ fún wa níná, ẹ fún wa lọ́nà tó dáa, hospital tó dáa, education tó dáa, good life. Àtẹ ní kẹ́ máa fún wa lówó jẹ́jẹ́ kí ara ayé gbé kárí ayé wa tí ayé títí wa lò. Ṣé rí gbogbo àwọn yín politician tẹ́ pera yín ní leaders, tẹ́ pera yín ní olórí, olórí burúkú ni yín, olórí burúkú ni yín. Látọjọ́ tí ẹ ti ń kówó jẹ ẹ̀ẹ́dẹ̀ yó. Bullshit. We are watching. Millions of Igboho coming soon. We are watching. Bàbá wa Professor Banji Akintoye, àwọn ló kà mú wa down gbẹ̀yìn ọmọ mi, ọgbọ́n la máa fi gbà á, nítorí pé bàbá Awólọ́wọ̀ ní àwa la máa jà tí a máa gbára wa sílẹ̀. This is the time. The time has come to fight for our rights. Eléyìí tí ẹ ṣe ti tó. You people are telling us we are the future of tomorrow, but ẹ jẹ́ ká future ẹ̀yin náà lè jókòó sí díẹ̀. For what? Let everybody go. Free Chief Sunday Adéyẹmọ, free Lady K, free Ọládélé. Yorùbá Nation must stand, no going back. Whether you like it or not, no going back. Millions of Igboho outside. President Benin Republic, President Talon, Chief Sunday Igboho is not a criminal.
Is our freedom fighter, loud and clear. He's not a criminal. Free him now. Let him go. Let him go before too late. Ẹ̀yin youth, tó bá gbé owó wá fún yín, ẹ gbà á lọ́wọ́ wọn. Ọjọ́ election, ẹ jẹ́ kó korò, ẹ má jáde síta, ẹ má jẹ́ kán jẹ ayé wa máyé. Enough is enough fáwọn bàbá ẹ̀. Kí ló dé? Kí ló dé? Ajáde yunifásitì, àríṣẹ́, kò síṣẹ́ níta. Ẹ mọ iye tó fi ń lọ school ní Nàìjíríà ni. Ìyá mi máa ta gbogbo ẹrù ẹ̀, ó máa ta aṣọ ẹ̀. Bàbá mi orí kan ọmọ wọn lọ school náà máa kú sí. Tọ́wọ́n ọmọ bá wá jáde, kán fẹ̀yìntì, kán jẹun ọmọ wọn máa, àwọn bàbá ẹ̀ máa kú, ọmọ gan ò ríṣẹ́, a máa rìn káàkiri. Ẹ̀dẹ̀ sọ pé ẹja wé orí jì, wàláì, ewé orí burúkú lẹ́jà. Enough is enough. Yorùbá nation must stand. No going back, no going back. We are watching. Yorùbá nation, no going back.